Hello everyone, welcome to Toyeen Talks. Welcome, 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 welcome. I hope you all are doing well, and today's video is going to be right into it. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tó lè lọ bá sọ̀rọ̀ ńta tó bá fi wí pé the one at home is not satisfying him. Irú mentality, irú tó torí burúkú wo nìyẹn? Somebody, I saw the comment earlier, comment yẹn ti lọ ngbà tí lady yẹn ń sọ̀rọ̀. While I was waiting for that lady to finish her statement. Where's that comment? Comment yẹn ti lọ. But that was what that comment was trying to say, wípé bọ́kùnrin ṣe ń think. A man can like a girl táwa assume pé dirty. Look, we are not saying house helps are dirty, okay? Ọmọ ọlọ́mọ ni wọ́n. But ọkùnrin tó bá lè, ó mì pọ́kùnrin yẹn ò ní standard nìyẹn. Ọkùnrin, that man does not have control. He doesn't have standard. He cannot control himself. He is not disciplined. Anyway, no wonder tí ayé majority fi ń somersault tó bá dé stage kan. A man is just like a woman too that cannot control herself. Kí lè ṣe nínú kinní tá à ń sọ yìí? That you will say they should not consider somebody, somebody is not dirty. A man, the way a man think, it doesn't mean that a man cannot sleep with the house help. For real? Are you guys for real? Then when you get to your workplace, why don't you be sleeping with everybody at your workplace to show that the way a man think? Thank you, Tolulope. When you get to your workplace, why don't you be doing it with everybody in your workplace? Come on, forward back one day. Because you are a man, and the way a man think is not the same. Yeah, I'm just asking you. Go to your workplace and go and start ban kó máa bẹ̀rẹ̀ sí ń gbá wọn nídìí. Kán wá retain ẹ síbi iṣẹ́ yẹn. You don't have discipline, I agree. The way a man think is not the same way a woman think. I agree. It's not easy for a man. What triggers a man is not the same thing. I agree. A man something is not, my brain is different. I agree with you. But I'm telling you, when you get to your place of work, go and try it there. Abi? When you get to your place of work, níbi tí obìnrin pọ̀ sí, go and start be slapping them. Kó máa lọ gbá ìdí wọn. Kó lọ fọwọ́ kàn wọ́n bí tí ò yẹ kó fọwọ́ kàn wọ́n. And you will say it's because you are a man. Can you imagine the kind of mentality some of you have? A full-grown adult. God bless you, Irene. You don't, the way a man think is not the same thing. Sleep with your mother. Àtàwọn àbúrò yín lóbìnrin. Àtàwọn ẹ̀gbọ́n yín lóbìnrin. Why do you know the difference? Àbóbìnrin kọ́ ni wọ́n. They carry front, they carry back. Everything wey woman get dey their body. Carry them and sleep with them to show that the way the brain a man is working is not the same thing. Carry your mother. Knock her for ground, open her cloth and sleep with her. Ẹ̀yin ẹ má jẹ́ kí inú bí mi o. Mi fẹ́ fi ọdún tuntun bẹ̀rẹ̀ violence. Mo fẹ́ fún yín, mo fẹ́ fún ọkùnrin tó bá nírú ọpọlọ bẹ́ẹ̀ yẹn ní wí, mo fẹ́ fún ní èpè nìyẹn. Ah ah. Irú excuse burúkú wo nìyẹn? Kí ló máa ń ṣe wá gan as a people torí Ọlọ́run? It's just because kò sí ẹni tó máa mú yín sí ni. Tó bá jẹ́ pé ìgbà tó yẹ pé majority of the people that are supposed to do the law, they are involved in this nonsense too. They are involved. Myron, be careful. Make them no come. Let me help you to remove it. Make ojú wey no come back give you something. Ah ah. Ẹ bàjẹ́ o. But bó ṣe bí bẹ́ ṣe lè bàjẹ́ tó, as sport as you are, when you come abroad, you know you can jọ bí yín re.
Ẹ mọ̀ pé wọn ò bí mẹ́tàlá yín re when you come here. Kí obìnrin já sí wòwò gan, kó wọ bra àti pátá nìkan láàrin títì, wọn ò bí ẹrẹ. Kó máa bẹ́ẹ̀ gbénú ilé ìyàwó inú ilé ẹ̀ gan, your wife that is inside your house, tó dànù ẹ̀, tó bá lóun ò ṣe, wọn ò bí ẹrẹ. Kò force ẹ̀, kò ṣe nìyẹn. And somebody is saying wípé tó bá jẹ́ house help, house help táwa rò pé kò lè trigger ọkùnrin yẹn, mistake là ń ṣe, ó lè trigger ẹ̀. Orí ọkùnrin yẹn burú ni, ó burú bí eégún tó ń léwèrè. Onídọ̀tí ọkùnrin. Oh yes. Ó mì pé tó bá rí wèrè tó kó ẹ̀ bá lè sì wá bá sùn nìyẹn. Nonsense, nonsense talk. Nonsense talk. Èyí onídọ̀tí dédé. That means pé tẹ bá tọmọ yín náà bá gún ọyàn, ẹ bá ọmọ yín sùn. Irú ayé kúkú ẹ pọ̀ tẹ́ ń bọ́ ọmọ yín sùn Nàìjíríà náà. Táwọn ìyá wọn ń cover ẹ̀. Tẹ́lẹ̀ ń damage àwọn ọmọ yẹn. Tẹ́ ń damage àwọn ọmọ yẹn. Tó bá wá dé stage kan tí ọmọ ò fẹ́ rí yín mọ́, tọ́mọ ò tọ́jú yín. We are getting, ṣé rí ẹ̀yin ọkùnrin tẹ́ ń ṣe, àtẹ̀yin ìyá tẹ́ ń cover gbogbo rubbish yẹn. We are getting to the stage of sọ̀rọ̀ stage tó jẹ́ wípé àwọn ọmọ máa abandon yín, wọn ò dẹ̀ ní feel guilty. Whatever you sow into your child's life is coming back to you. We are not at that dispensation where you will use fear, ìyá ẹni ni ìyá ẹni, bàbá ẹni ni bàbá ẹni, to cage a child that you have messed up their lives or you have maltreated. You will get to that stage. That child will not want to see you again. I send owó, a máa ń rántí trauma to put her through. They don't want to see you around them because you didn't protect that child when they need protection from you. You were not there. You even open your child to abuse. And you want that child to just embrace you because you are a mother, abi because you are a father. Say wetin happen? Ohun ẹ̀ ló bímọ, ọmọ olóhùn fẹ́ wáyé. Now you say you won't get pikin, pikin no say make you born am. And once you decide to get pikin, it is your duty to protect that child. It is your duty as a parent, as a mother, as a father. But you allow that child to be messed up right under your nose, and you think that child will just continue to embrace you for life. It will get to one stage, especially at this dispensation where a lot of things is going on on social media. Whatever you take that social media is spoiling things. No, social media will reset the brain of people that needs to be reset. It will reset. The one that this lady brought out now, ọkùnrin tó bá ń ṣerú ẹ̀ will checkmate himself. I caution ara ẹ̀. Kán má record òun náà, kóun náà máa bára ẹ̀ ń ta. That's why we have a lot of people that are damaged. People that are already messed up, mentality messed up. You can even see the way we relate on social media, that something is not right with our people. Ẹ máa cover nǹkan tí ò ṣe cover. Some children, right from ọmọ kékeré, ọmọ kékeré nìyá tí ń bá sùn. I mean, bàbá tí ń bá sùn. Bàbá ẹ̀ ni o, kò ń ṣe ẹlòmíì o. And the mother will know. The last issue we discussed on this thing, those three girls. Remember, one of them was 11 years old. Tí bàbá ẹ̀ ń fondle ẹ̀. The father was fondling the girl. Fondling her, fondling the 13 year and 14, fondling the 15. Èyí tó wà lọ́dọ̀ wọn yẹn ti parẹ́. First one tó ń bá sùn. Same man. Same man. Not different men. Same man. Ìyẹn onídọ̀tí ọkùnrin yìí. No wonder many of you, your lives have been messed up. You now wonder what you have done. Nígbà tẹ́ ẹ bá lè control ara yín, ibi àìlè control, because many of you cannot control yourself. Lẹ fi mú what you have been building in your life tẹ́ destroy ẹ̀. It is not because the woman is bad, but because you could not discipline yourself, you cannot control yourself. Kí lẹ̀ ń dó nínú nǹkan tẹ́ ń dó kiri? Kí ni nǹkan náà?
Bára yín dà sọ́hun jèrè. Sọ wípé ẹ the way a man think, their blood kìíní kan. There are some men that will not do it. There are some men that are disciplined. There are some men, instead of doing that, wọ́n á yà mú ògógóró, wọ́n á sùn lọ. Ọkọ kúrò nínú ilé yẹn if their wife is not at home. There are some that will call their wife and say, "Look," òun ló mọ nǹkan tó ń ṣe sọ fún ìyàwó ẹ̀, house help yìí, mi ní house, mi fẹ́ ká gba house help nínú ilé mọ́. Obìnrin tó rí ẹ̀ bá pé kọ́kọ́ ò nídàá ti sọ jù bẹ́ẹ̀ lọ kó tó yé. Ó discipline ara ẹ̀ nìyẹn. Ah, kí báwo náà ṣe ti ń gbọ́ pé kí n bá ọmọ ọ̀dọ̀ sùn nígbà tó pé majority yín gan, àbúrò ìyàwó gan tó ń bá yín gbénu ilé ẹ̀ ń bá sùn. Àwọn onídọ̀tí ẹ̀dá ní kàtìkàtì. So many damage, so many, so many. Ẹ má discipline, ẹ má discipline, ẹ má ṣe yamayama. Aunty, please schedule a plan with Barrister Olumide to come and educate us on the damage, trauma. Okay, I will. Màá pè wọ́n. I will call him today. I will call him today. Kí lè ní Thursday. Maybe I will ask him if he can have time on Saturday. I will bring him again because he's seen a lot and he shares a lot with me too. When I will hear some things, I will be like, wow. You just cover nonsense, cover nonsense, all in the name of culture, tradition, culture, tradition, and you mess up people's lives. You mess up your children's lives. Whoever is calling me, you can't call me on this line, please. You can't call me. I don't know why you are calling me, but if you want to call to contribute, that is not the line to call. And I will be rounding up soon. The number to call if you want to call me, if you are watching me, is +1 240 351 9287. All right, let me give you 1 or 2 minutes to call if you want to call. The number is +1. Kò yé mi o, are there no women out there instead of close to home? Wọ́n sick ni. Wọ́n sick nírú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn sick ni. They are supposed to, ó yẹ kán gbé, they are supposed to cut their thing comot. Àwọn alábàṣà dédé ní dọ̀tí. Ugly duckling, love you too. I will do Blessing CEO topic later in the evening, please. I have to go very soon. Whoever that person that is trying to call me, you can call on +1 240 351 9287, or you call me after the show. So I will be stopping now. As you are, I just said, ẹ jọ̀ọ́, this is New Year. Ẹ má jẹ́ kí n wọ. I don't want to. I want to. Tẹ́ bá fẹ́ kí n máa rí mi regularly, ẹ má stress me, please. I am begging. Thank you, Ọlá Akin. Ẹ má stress me. Na beg I dey beg. Just give me. Ẹ bá stress me. I have told you the number to call anytime I am doing show. Mi ò lè pe nọ́mbà yẹn mọ́. TikTok máa bínú. Mi ò lè pe nọ́mbà yẹn mọ́. Mo ti sọ nọ́mbà yẹn fún yín several times, countless times. Ah. Ẹ̀yin ni o, Ẹniọlá Adéoyè, how are you, my brother? Ẹ má yẹ kí TikTok block wa o. Aunty, where are you? You want to visit me? Ah, Angry Baker. I Ugly Baker. I say angry. Baker, don't even mention church. What is going on inside church? I better leave that side. What is going on inside church? Just leave that one, oh. Now that one let it pass. Now that one let it pass. Maybe just leave that side. So, okay, Rachel, yes. Call me after the show. I'll be rounding up now, so you can call immediately I'm done. I'll pick. So I'll see you guys later in the evening. Please let me go. Then we'll talk on Blessing CEO. I have taken time on this one. This is about an hour plus, so we can't go on anymore. So I'll see you guys later in the evening. All right? Ṣẹ̀rí báyìí, wọ́n ti flag.
Wọ́n ti flag TikTok yẹn. Èmi ò ráyè gbogbo wàhálà orí TikTok yìí o. Wọ́n ti stop. Wọ́n ti flag ẹ̀ torí nọ́mbà tí mo mention. Torí nọ́mbà tí mo mention, wọ́n ti flag ẹ̀. So, ẹni tó pè mí lẹ́ẹ̀kan yẹn, Rachel, call the number you were calling before. The number you were calling, that's the one you should call now. Ìyẹn ló máa wà lọ́wọ́ mi. The one I mentioned, I'm not taking that one out. So Rachel, call the same number, okay? Call me on the same number. Thank you everyone on YouTube. I will see you guys later in the evening. Happy New Year, Rujeje. Thank you very much. Love you guys too. Bye-bye. All right. Rachel, call me on the number you were calling, or I'll call you back by myself now. So I will see you guys later in the evening. Màá jáde nírọ̀lẹ́ lálẹ́ tí n bá dé. So bye.